Aláròye máa wí o.
Èèyàn méje làwọn ajínigbé tún gbé wọgbó ní Kwara. Àwọn arìnrìn-àjò méje kan tí wọ́n wà nínú ọkọ̀ aládàáni méjì ni wọ́n ti lùgbàdì àwọn ajínigbé lábúlé Ẹlẹ́yin tí kò jìnnà sí Ìsànlú-Ìsìn, ìjọba ìbílẹ̀ Ìsìn nípínlẹ̀ Kwara. Aláròye gbọ́ pé ní nǹkan bíi aago 6 kù ìṣẹ́jú 15 ìrọ̀lẹ́ ọjọ́ Etí Fúrádìe, ọjọ́ 25 oṣù kẹrin ọdún yìí nìṣẹ̀lẹ̀ náà wáyé. Àwọn ọkùnrin márùn-ún tí wọ́n dìhámọ́ra ogun ni wọ́n sọ pé wọ́n dí ojú ọ̀nà tí wọ́n sì dá àwọn ọkọ̀ aládàáni méjèèjì dúró. Bí wọ́n ṣe dá mọ́tò náà dúró ni wọ́n pàṣẹ pé kí gbogbo àwọn èrò inú rẹ̀ bọ́ sílẹ̀, tí wọ́n sì fi tipátìkúùkù wọ́ gbogbo wọn lọ síbi tẹ́nìkankan kò mọ̀. Lára àwọn táwọn ajínigbé yìí gbé wọgbó lọ ní Amòfin Elizabeth Arinde, tí í ṣe adarí lẹ́ka ètò òfin níjọba ìbílẹ̀ Òkè-Ẹ̀rọ nípínlẹ̀ Kwara. Bákan náà ni adarí alákòóso àwọn òṣìṣẹ́ níjọba ìbílẹ̀ ọ̀hún kan náà wà lára àwọn tó kàgbákò àwọn ajínigbé ọ̀hún lásìkò tí wọ́n ń lọ sílùú Ìlọrin, olúùlú ìpínlẹ̀ Kwara, láti ìjọba ìbílẹ̀ Òkè-Ẹ̀rọ. Amòfin SMH Kòṣeémánìí tó jẹ́ alága ẹgbẹ́ àwọn amòfin ẹ̀ka tìlú Ìlọrin ṣàlàyé pé nọ́ńbà fóònù Àrìndé tí í ṣe ọ̀kan nínú àwọn tí wọ́n jí gbé kò lọ mọ́, bẹ́ẹ̀ ni wọn kò mọ ibi tí wọ́n wọlé sí, tí àwọn kò sì tí ì gba ìpè kankan látọ̀dọ̀ àwọn tó jí wọn gbé. Agbẹnusọ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara, Tóun Èjìrẹ́ Adéyẹmi, tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ nínú àtẹ̀jáde tó fi síta ṣàlàyé pé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara ń fìdí ìṣẹ̀lẹ̀ ìjínigbé kan tó wáyé láago 6 kù ìṣẹ́jú 15 ìrọ̀lẹ́ ọjọ́ Etí Fúrádìe, ọjọ́ 25 oṣù kẹrin ọdún yìí múlẹ̀. Abúlé Ẹlẹ́yin lágbègbè Ìsànlú-Ìsìn, ìjọba ìbílẹ̀ Ìsìn ní Kwara làwọn agbébọn márùn-ún kan ti dènà de mọ́tò aládàáni méjì tí wọ́n sì fi tipá gbé àwọn èèyàn inú ọkọ̀ náà lọ síbi tẹ́nìkan kò mọ̀. Bákan náà ló ṣàlàyé pé iléeṣẹ́ ọlọ́pàá pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn ológun àtàwọn fìjìláńtẹ́ tí wọ́n jọ ṣiṣẹ́ pọ̀ so èso rere pẹ̀lú bí wọ́n ṣe rí àwọn ọkùnrin méjì, Ganiu Ajayi àti Kọ́láwọlé Adéyẹmi, dóòlà láàrin àwọn tí wọ́n jí gbé. Wọ́n ní akitiyan ń lọ lọ́wọ́ láti rí àwọn márùn-ún yòókù náà gbà sílẹ̀ kí wọ́n sì mú àwọn amọ̀òkùnsíkà ẹ̀dá náà. Ó ní iléeṣẹ́ ọlọ́pàá ti fi ẹsẹ̀ ètò ààbò múlẹ̀ dáadáa káàkiri àgbègbè náà tí wọ́n sì ń tú gbogbo inú igbó káàkiri. Bákan náà ni àwọn agbófinró àtàwọn iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ míì ń pàtiróòlù àwọn àgbègbè náà láti dènà irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ lọ́jọ́ iwájú. A fi ń dá àwọn aráàlú lójú pé àwọn ìgbésẹ̀ àti ètò gidi ti wà ńlẹ̀ láti kojú àwọn ìwà ọ̀daràn yìí àti láti dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn èèyàn káàkiri ìpínlẹ̀ Kwara. Alūkkóró ọlọ́pàá tún rọ àwọn aráàlú láti ṣe sùúrù, kí wọ́n wà ní ìkíyèsára, kí wọ́n sì ran àwọn òṣìṣẹ́ elétò ààbò lọ́wọ́ pẹ̀lú ohunkóhun tí wọ́n bá mọ̀ tó lè ran iṣẹ́ ìwádìí wọn lọ́wọ́. Monísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún Aláròye Online Television.